Gbogbo tó bá lè ṣe o, àlá burúkú kò gbọ́dọ̀ ṣẹ mọ́ mi lára, kò gbọ́dọ̀ ṣẹ mọ́ àwọn ọmọ mi lára o.
Gbẹ́bọ́lájì o, àsìkò àti gbẹ́bọ́lájì lè la wà báyìí, kórúkọ rẹ̀ ó dàkún kó wá rú ọ.
Nígbà tẹ mọ̀ nígbà yẹn, ẹ ṣe sọ fún wa.
Ta ní kéré? Ta leléyìí? Kí leléyìí? Ọ̀ ń bẹ́ o, ọ̀ ń bẹ́ ṣá. Ìwọ àti ta ni? Irú wa iná wa ń ṣoògùn.
Kí ló ṣẹlẹ̀ tó ń tì kì í?
Ṣé kò gbà kí n ro ni? Sórí mo flashback, mo wo bí mo ṣe dàgbà, mo wo gbogbo àwọn èèyàn tó wà nínú ẹbí mi pátápátá.
Ọmọ yẹn lẹ́pà ni.
Ọmọ yẹn lẹ́pà ni, ayé ẹ̀ ti bàjẹ́ kó ṣì dànù.
Àwọn máa ń sọ education is a scam, education is a scam.
Ǹjẹ́ máa rántí pé ọlọ́mọbìnrin tààtì tààtì.
Èwo ni wèrè náà sẹ́yìn ò gbọ́dọ̀ mú mímọ́ dé ni.
Nǹkan tó mú mi gba bíbá yìí torí pé kò sí nǹkan kan lọ́wọ́ mi ni mo fẹ́ dọ̀jì ní kí n jáde.
Bọ̀dá mi, bẹ́ẹ̀ bá gbàbẹ̀, Kíkẹ́ lọmọ wà ń bẹ̀ tó dúró dé yìí. Ó máa pariwo, a dẹ̀ máa gbọ́.
Ṣé pé Kíkẹ́ lọmọ wà ní iwájú àná?
Ó wà ń bẹ̀ òun dúró dé.
Ó yẹ kéèyàn dúpẹ́ lọ́wọ́ babaláwo, babaláwo náà wà dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ṣùgbọ́n ẹni tó yẹ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ dáadáa, ìyá yín ló yẹ kẹ́ ẹ kúnlẹ̀ kẹ́ ẹ máa bọ̀.
Màámi.
Tí mú tàn.
Mo ń ṣàlejò ara mi ni, àlejò lèmi náà lé ayé yìí, ọ̀run lé ayé lọ́jà, gbogbo àjọ wà lọ́jà ni, àwa àlejò ni wá lọ́jà.
Ṣé ọmọkùnrin tó mú wá sọ́dọ̀ mi tó pè lọ́kọ̀ kì í ṣe ẹni tó lè.
Ìmọ̀ ọ̀tá ò gbọ́dọ̀ jọ lórí mi o. Mo mọ̀ pé mi ò lẹ́nìkan, mo lọ́nà mo dẹ̀ ní ẹ o.
Ẹ wò ó, bẹ́ẹ̀ ti wà yìí, wọ́n ti bu agbárí yín mú mi. Bẹ́ẹ̀ ni mo wí fún yín.
Ẹ ṣàánú. Ṣé o kò pé bí tó jẹ́ kí n gbádùn látàánú? We need to celebrate. We celebrate kí ni? Ordinary bag la máa celebrate.
Mami, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Mo ti tó decide on my own now. Ẹ jẹ́ ìfẹ́, at least mo ti kọjá ọmọ 18 years. Kí wá ló dé tí mi ní lè ṣe nǹkan tó wù mí?
Ẹ fi kinní òun sínú oúnjẹ tẹ́ ẹ bá sè. Ẹ gbọ́n náà, ṣèbẹ́yìn àtọmọ ọmọ yín jọ máa ń jẹun pọ̀ ni.
A jọ ń jẹun ni, a jọ ń jẹun papọ̀.
Ó ti tán. Táwọn ọmọ yìí bá ti wá gbóúnjẹ yìí lẹ̀, ẹ ní bá wọn jẹ ń bẹ́ o.
Tó yẹ pé sá.
Kí ló jẹ́ yìí dàbí ìbẹ̀rẹ̀ pẹpẹ Madam Ṣajẹ́ báyìí?
Ó fi gẹ́fẹ̀ mi wé tó bá kí
Ẹ ìbẹ̀rẹ̀ pẹpẹ Madam Ṣajẹ́, orí ẹ̀ dàrú.
Are you mad?
Bọ́ nílé lọ.
Are you mad?
Àbúrò mi ibi tí wọ́n sọ.
Sórí ègún tó wà lórí ẹ̀, ègún àtìrandíran, ègún àtọlẹ̀dọ́lẹ̀ ni, tó jẹ́ pé ó ti wà látàyé àwọn baba ńlá bàbá ẹ̀, bí ó ṣe máa ràn wọ́n ní kọ̀ọ̀kan nù. Ọmọ tóun náà bá bí, ègún yẹn náà tún ràn.
Ajé má nà mí o, mo ti dọ̀bálẹ̀. Ìwọ̀n tá à ń ṣe lásìkò yìí ò lè ṣeé ṣe o. Bẹ́ẹ̀ ni, ìdí rèé, ìyá tó jókòó yìí ti lora ẹ̀ fún yín, ó ti fi ra ẹ̀ ṣòwò fún yín.
Bí ẹni bá ń jí mo bá jí olókun sẹ̀sẹ̀sẹ̀ mo bá ṣe ọ̀gẹ̀dẹ̀ ṣùṣùṣù tí ń bọ́ lóko sì gbàró aṣọ tó dá aṣọ kú ni. Olúborí àwọn wọn lóde Èdò, ọ̀pẹ́ yìnyín méjì àwọn wọn lóde Ìbàdàn, sọ́sọ́ ọwọ́ la fi pa sọ́sọ́ ọwọ́ kùrùkẹrẹ là ń sẹ́ bàtà.
Aṣọ tí mo wò yìí ó jọ aṣọ security o.
Ah, ó jọ ni uniform OAU ni, school ni mo wà, ẹ̀gbọ́n mi ni wọ́n sponsor mi. Kódà èwo ni o dẹ̀ sùọ́, ṣé ìwò láwọn èèyàn tí wọ́n lọ OAU ni? Uniform wa rèé.
Bẹ́ẹ̀ ṣe bá kulẹ̀ ṣe wà yìí.
Ègún ìrandíran ní dà wọ́n láàmú. Gbọ́ mi dáadáa o, kò sí gbogbo ọmọ tán bá bí láyé tí ó rogolo mọ́. Kódà tọmọ wọn bá tún bímọ tó ń jẹ́ ọmọ ọmọ, kò sẹ́nì kankan tí ó rogolo nù gbogbo wọn. Kò sọ́nà àbáyọ lọ́rọ̀ wọn.